Déwálé, what is your problem? What exactly is your problem? Kí ló dé tó gbé call mi? I called you, you did not pick my call. Why?
Adéwálé gbẹ̀san lára mi tó. Ó wá lé mi dànù bí ajá.
You what?
Ọkọ ló kàn yín náà, Ọlọ́run kọ́ ló kàn yín. Àwọn Yorùbá dẹ̀ sọ pé tẹ́ṣin bá dá nìyẹn máa ń tugùn ní. So what's this?
Ṣé lóòótọ́ ló lóyún? It's written all over me, I'm pregnant.
D'accord. Ó ti lóyún.
You know my secretary?
Yes, I do. I know her like the palm of my hand.
I'm sorry. I think I'm in the wrong office.
Okay, what if the daddy bá rìn kọsẹ̀ bá lọ́fíìsì? How do you explain that?
How?
Please, I beg of you. Enough of this daddy, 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 daddy. I am no longer a small boy.
Mami, ẹ̀yin kọ́ lẹ bí lady yìí o. Tenant yín lásán ni o. Ó ṣe wá le tó tó báyìí.
It took me years to get that company erected, and I won't have you small boy here, to put that thing in jeopardy.
Please tell him to leave.
What?
Mummy, ibo lẹ ti rí check tó kọ adúró owó yìí sí?
Olówó jásí kò tó bá jásí kegele. Èyí táwa ìbá ń jẹ lọ́wọ́ ẹ̀ ni o. Èyí táwa bá jẹ lọ́wọ́ ẹ̀ bóun kó wà lórí pókìtì báyìí kí yẹn yẹ̀ wọlé lọ kó lọ bá wọn dín kó ká wá o.
I've never stopped loving you. I love you then. I love you now. And I will continue to love you. I love you forever.
Sorry, gbogbo nǹkan tó sọ kalẹ̀ yìí kò change anything at all. Because humans are said to be responsible as they're given a due autonomy to an effective responsibilities.
Nuke eju ọ̀la pé vàáfìyà èèyàn lè pọ̀ máa pò ní dán máa pò kẹ́kẹ́kẹ́kẹ́ kálákù wìm.
Excuse me. Kí ni ìtumọ̀ yẹn?
Olórí burúkú ni ẹ. Aṣièrè ayé àtọ̀run ni ẹ. Bó ṣe wà yìí, ìwọ fúnra ẹ ló ń fún mi bá lọ bá lọ kìíní ẹ. Kò sígbà tí mo gorí ẹ tí mo lù tó dún rí.
Would you time to leave?
Déwálé, lọ síbò ní tó tó ẹ̀fọ́ ro.
Ah, òun fucking crazy ni.
What are you talking about?
Àwọn wà right ni. I don't know if you want to walk out of this place naked or clothed. Get out of this place now.
Kí ni mo ṣe fẹ́ sọ?
What?